Oyedokun M.O. is my name. I'm a teacher at the Community High School, Ahoro Esele.
Àyànfẹ́ Elédùmarè, ọ̀rọ̀ àwọn ajínigbé ní ilẹ̀ káàárọ̀-oòjíire yìí ó ti di ìràwọ̀ ọ̀sán èyí tó ń ba àgbà lẹ́rù. Tẹrú-tọmọ ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti wà nínú ìpayínkeke àti ìbẹ̀rùbojo báyìí látàrí bí ọ̀rọ̀ ti ṣe yí padà pẹ̀lú báwọn agbébọn báńdíìtì afẹ̀míṣòfò bọ́n ṣe ti yíjú sí ilẹ̀ káàárọ̀-oòjíire látún ti tẹ̀síwájú nínú ìdomi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Kì í ṣe ìròyìn mọ́ lórí awuyewuye àti ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tá a wà yìí, níbi tí àwọn agbébọn afẹ̀míṣòfò wọ̀nyí tí wọ́n ti ya wọ ilé ẹ̀kọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire. Àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìlú Ògbómọ̀ṣọ́ òun làwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí. Àwọn ilé ẹ̀kọ́ náà sì pè ní Community High School tó ń bẹ ní Ahoro Èsìẹ̀lẹ̀, tó fi mọ́ Yawọ́ta Baptist Nursery and Primary School, bákan náà ní LA Primary School níjọba ìbílẹ̀ Oríire ìtòsí ìlú Ògbómọ̀ṣọ́. Láti ìgbà tí ìròyìn yìí tó ti jáde, ó ní kò ti sí ìfàyàbalẹ̀ ní ilẹ̀ Yorùbá mọ́, torí wípé ó ṣe àjòjì, ó sì bá wa ní ìjà fún lórí bí ìṣẹ̀lẹ̀ náà bí ó ṣe ní agbára. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ tá a sì ti mú wá lórí ìkànnì ALF Yorùbá TV ṣáájú àkókò yìí, òun náà ní bí ìbànújẹ́ bó ṣe gbọ́kàn àwọn ènìyàn lórí báwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún bí wọ́n ti ṣe ṣekú pa ọ̀kan lára àwọn olùkọ́ tó jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún, ìyún Community High School Ahoro Èsìẹ̀lẹ̀, lẹ́ni tó jẹ́ olùkọ́ fún ìmọ̀ ìṣirò, ìyún Ọ̀gbẹ́ni Oyèdòkun Michael, táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ṣe bẹ́ẹ̀ dú lọ́rùn ní ìta gbangba. Ìròyìn rẹ̀ bani lọ́kàn jẹ́, ó sì ṣe bẹ́ẹ̀ kanni níwọ̀n pẹ̀lú bí wọ́n tún ṣe ṣe àlàyé wípé ẹni tó jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ náà, ó ní kò fọmọ sáyè láti bíi ọdún 10 tó ti ṣe ìgbéyàwó alárinrin, ṣùgbọ́n tí Olódùmarè tó ṣe bẹ́ẹ̀ dájọ́ lé lórí pẹ̀lú bó ṣe kú láì ní ọmọ láyé. Lẹ́yìn tí ìròyìn ikú olùkọ́ onímọ̀ ìṣirò yìí tó jáde, níṣe ni gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire náà tún wáá ṣe bẹ́ẹ̀ fariwo bọnu, tán sì wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ yìí ó ti kúrò lọ́rọ̀ ẹnu lásán. Látìgbà náà ni ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ní pàtàkì jùlọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ aláṣẹ àti olùdarí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé lòun náà ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí wípé báwọn ènìyàn ọ̀hún, àwọn akẹ́kọ̀ọ́ tó ń bẹ ní àkàtà àwọn ajínigbé tó fi mọ́ àwọn olùkọ́ náà, wọ́n sì gba ìtúsílẹ̀ wọn láì ní wípé ẹnikẹ́ni tún pàdánù ẹ̀mí rẹ̀. Ọ̀gọ̀rọ̀ ọ̀rọ̀ náà ló tún ti súyọ láti ìgbà náà pẹ̀lú bá a ṣe ráwọn akọni nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tí gbogbo wọn ti kọ̀rọ̀ ojú sí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Ní kò pẹ́ kò pẹ́ yìí, ó lẹ́ni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ káàárọ̀ òjíire, ìyún Ìbà Gani Adams, ló ṣe àlàyé wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire yìí ó ń jí wa, ó sì ń ta wá lólobó wípé gbogbo wa a ní láti gbáradì ká sì gbéra wa ń jà lórí báwọn oníṣẹ́ láabi bọ́n ṣe ń wọ kọ̀rọ̀kọ́ńdọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ìbà Gani Adams ń ṣe lálàyé, ó ní láti oṣù kọkànlá ọdún 2025 òun ló ti nífura mọ̀ pé àwọn oníṣẹ́ láabi ti wọ ilẹ̀ káàárọ̀ òjíire. Ó dárúkọ àwọn ìpínlẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilẹ̀ Yorùbá ètò ní àwọn oníṣẹ́ láabi afurasí ọ̀hún wọ́n ti wà ńbẹ̀. Níbẹ̀ láti rí ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ìṣẹ̀lẹ̀ láabi yìí ṣẹlẹ̀ sí, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó. Ìbá tẹ̀síwájú wípé apá kan ní ìpínlẹ̀ Ògùn wà lára àwọn ìpínlẹ̀ ọ̀hún, ṣùgbọ́n látàrí wípé bóun ṣe ní ìkápá lápá abẹ, ó ti pinwọ́ tapá abẹ ọ̀hún, bẹ́ẹ̀ lágbára rẹ̀ ò kọjá bẹ́ẹ̀ lábẹ́ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ajìjàǹgbara ní ilẹ̀ káàárọ̀ oòjíire, olóyè ọmọ Adéyẹmọ tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho, Ó náà ti sọ̀rọ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ láabi wípé kí ìjọba àpapọ̀ kàn ṣe bẹ́ẹ̀ fún un ní ìyọ̀ǹda, òun ṣetán láti kojú àwọn oníṣẹ́ láabi yìí tí ó sì gba àwọn ènìyàn náà wá sílé láyọ̀ àtàlàáfíà. Yorùbá ní bí òjò bá ti wá ń pa iye kan ọ̀rẹ́ báyìí, á jẹ́ pé gbogbo wa náà ni èjì ń pa. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn olùkọ́ ó ní wọ́n ti fọ́n dàgbé níbi tá a ti ráwọn olùkọ́ tán ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn láti pè fún ìtúsílẹ̀ àwọn akẹgbẹ́ wọn. Bẹ́ẹ̀ làwọn akẹ́kọ̀ọ́ ò dúró nílé ẹ̀kọ́ mọ́ báyìí o, tó ń ti bí ìdánwò àṣekágbá WAEC bó ṣe ń lọ lọ́wọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Níṣẹ́ làwọn akẹ́kọ̀ọ́ ti fọ́n dàgbé gẹ́gẹ́ bí orin ègùn. Ibo làwa fẹ́ bá yàrá já báyìí? Níṣẹ́ la tún wá ń gbọ́ awuyewuye ọ̀rọ̀ wípé àwọn ènìyàn ọ̀hún wọ́n ti gba ìtúsílẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn tó jẹ́ oníwádìí òdodo tá a sì máa ń túṣu désàlẹ̀ kòkò láti mọ kùnkùndùn bí nǹkan bá ṣe rí ní pàtó, n tí ń tó wa létí ni wípé a ti rí ìròyìn kankan gbọ́ tó fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún àti olùkọ́ wọn, wọ́n ti gba ìtúsílẹ̀. Bàbá ti wá rí ní kété látò máa gbẹ̀yìn tẹ́jú olólùfẹ́ wa tá a máa gbé yín débẹ̀ o. Àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà lásìkò yìí pẹ̀lú bọ́ńkálùkù wọn ṣe sọ ìrírí wọn nípa bí nǹkan náà bí ó ṣe ṣẹlẹ̀. Níṣẹ́ náà ṣe ní àlàyé wípé àwọn oníṣẹ́ láabi tán wọnú ìlú wa, ó ní wọ́n kó ohun ìjà olóró yanturu èyí tí ó kọjá òye ọmọnìyàn tí wọ́n kó wọnú ìlú náà láti fi ṣe ìkọlù ọ̀hún. Ó dáa ká tó tónu wa kó má bàa wá pọ̀ jù lórí ìkànnì LF Yorùbá TV. N tó jẹ́ pàtàkì tá a fi ṣe bẹ́ẹ̀ gbé àwọn ètò yìí jáde fún ti àsìkò yìí, tá a sì sa àwọn fọ́nrán bí nǹkan ṣe lọ lóríṣiríṣi ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí tá a ṣàjọ. Ó ní wípé kí ni yóò jẹ́ ọ̀nà àbáyọ sí ìṣòro tá à ń kojú nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn àgbàlagbà ní àwọn àṣírí èyí tó ṣe wípé ó jẹ́ nǹkan pàtàkì tá a lò nígbà wáṣẹ̀. Níṣẹ́ làwọn àgbààgbà ọ̀hún náà ti dìde o, tí wọ́n sì ti bẹ àwọn òrìṣà lọ́wẹ̀. Wọ́n gbé Èṣù dìde, wọ́n gbé Ògún dìde, wọ́n pe Lákàyè Ọ̀ṣìnmọlẹ̀, bẹ́ẹ̀ náà sì pé àwọn ìyá mi Òṣòròmọ̀fíà wípé kí gbogbo wọn kàn wá ṣe bẹ́ẹ̀ ṣùgbà ilẹ̀ káàárọ̀ òjíire yìí. Àyànfẹ́ ká tó tónu mọ́ pọ̀ jù, ẹjẹ́ àjọ dá sí i lábala àríwísí. Kí nìkan tẹ̀yìn rò ó lè jẹ́ ojútùú àtọ̀nà àbáyọ? Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láwọn ò ní sùn, àwọn ò ní wò, àmọ́ ṣé bẹ́ẹ̀ tán ti ń sọ látẹ̀yìnwá bẹ́ẹ̀ náà lórí títí di àsìkò yìí. Elédùmarè yóò ṣàánú wa ní ilẹ̀ Yorùbá. Èdùmàrè ò ní ṣe bẹ́ẹ̀ torílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ káàárọ̀ òjìrè kò ní túká lé wa lórí àṣẹ lọ́wọ́ Elédùmarè. Ẹ jẹ́ ń ṣẹ̀nà mi ní dédé síbí kí n fi àyè sílẹ̀ fún ìtẹ́jú olólùfẹ́ wa lórí ìkànnì LF Yorùbá TV láti kàn sí wa lábala àríwísí nípa àwọn ìròyìn tá a ti mú wá tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí àtàwọn míì tẹ̀rùpọ̀ kàn wá gbẹ̀gbẹ̀ nílẹ̀ Yorùbá láti ṣàgbéyẹ̀wò rẹ̀. Bẹ́ẹ̀ á tún ṣe àfihàn àwọn fọ́nrán náà tẹ́ẹ̀rí bí nǹkan tó ṣe lọ látọ̀dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni o, àwọn olùkọ́ àtàwọn aráàlú, ìrísí àti ojúwòye wọn lọ́pọ̀lọpọ̀ òun náà ni a ṣe àfihàn rẹ̀ títí dìgbà táyànfẹ́ Elédùmarè ó tún máa ṣe bẹ́ẹ̀ mú mi wá fún yín lórí ìkànnì LF Yorùbá TV tá a wà yìí. Èdùmàrè yóò bá túnlẹ̀ káàárọ̀ òjíire wá sí o. Aburú kéde ó tóbi, Èdùmàrè ò ní jẹ́ kó mọ̀nà dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn ibi tí ó sì wá ti kàn báyìí tí bàtà ìní ìtura tó ń ta wọ́n lẹ́sẹ̀, Èdùmàrè yóò bá wa bu omi ìtura sí i, kò sì ní kẹ́ni kọ̀ọ̀kan wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ẹja rántí wípé ikọ̀ ojú lalákànfin sọrí ló yẹ káyà lásìkò yìí o. Gbogbo tó ń kálukú wa bá ní láti fi dáàbò bo ilẹ̀ wa, ó ní ká gbé jáde láti fi dáàbò bo ilẹ̀ káàárọ̀ òjìrè. Àbúrò ní mọ̀nàdọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àyànfẹ́ Elédùmarè ló ń kí yín wípé ó dàbọ̀, ẹja pàdé lábala àríwísí èèyàn comment section.
Kí wọ́n bá ní mú wọn, kọ́ wọ́n bá ní mú wọn, kí wọ́n bá ní mú wọn, kí wọ́n bá ní mú wọn. Èyí tí wọ́n rí mú láàyè, wọ́n mú láàyè. Èyí tí wọ́n pa bí nífọ̀nàfọ̀nsu, kí wọ́n pa wọ́n dànù. Láti rá àwọn ọmọ tiwa gbà ní o, káwọn ọmọ tiwa ti wálé ní o. Orí bẹ́ẹ̀ kọ́ sẹ́ bẹ́ẹ̀ o tó.
Ìbá bàbá mi o, Kàrímù, tẹ́ ẹ tọ́lẹ̀ yìí, ẹ dìde. Gbogbo àwọn bàbá wa tó tẹ̀lé Kàrímù, ẹ dìde.
Múradà ìyá adé ọmọ ológbòjò ọmọ kọ́ńdú òní wẹ́wọ́ rẹ̀ ọ́. Ìwọ rẹ̀ ọ́ ayé lọ́ máa jó lọ́hùn. Bí ní bá ń jó wẹ́rẹ́wẹ́rẹ́ tá dókè àbùlàlà, ẹ̀yin tó láyé parada, ẹ̀yin ìyá mi parada, ẹ̀yin ẹlẹ́yẹ ayé parada, ẹ̀yin sọ̀rọ̀ ọmọ gá. Ṣé bí ẹlẹ́mọ́lọ́ lọ́sàn-án? Àfẹ́ lọ́lọ́rú, àtòrú àtọ̀sáyà mọ̀ pé yín ọ́. Ó sọ ọmọ ọmọ dáhùn. Ẹni pẹ̀lú ẹlẹ́sẹ̀ lọ wọn gbà kọ́ bẹ́ẹ̀ wáyé lọ. Àgbọ̀rọ̀ ogun lásẹ̀ lẹ̀ mọ́ o. Àríkú ọmọ èké mọ́ o. Tá a bá rí agbọ́dẹ̀gbà á ní mi lọ́kọ̀ tí wọ́n pèlè. Ọbẹ̀ ẹlẹ̀ lọ́ta dájú kí lọ́ta yọ. Ọbẹ̀ ẹlẹ̀ ẹni olóhùn ọ̀dàlú ẹ̀ṣẹ̀ lẹ̀ ilẹ̀ mọ́mọ́ ẹ̀.
Ẹnu o, àwọn ọmọ akẹ́mi wọn máa ṣòfò. Tẹsímọ́nì mi ó kéré o, kò ju ọmọ ọdún 3 lọ. Ẹ ṣàánú fún wa o, ẹ dákun, ẹ ṣàánú fún wa. Àánú la béèrè, àánú la béèrè, àánú la béèrè. Àwọn ọmọ yìí ti kéré jù, kò ju ọdún 4 lọ, kékeré bá ní. Kékeré bá ní aago 9:30 díẹ̀ bá làwọn wọ̀lú wa, aṣọ sọ́jà làwọn sì wọ̀. Ẹ dákun, ẹ ṣàánú fún wa, kò sí ọ̀nà àbáyọ fún wa mọ́, kò sí ìrètí mọ́, ẹ dá sí wa, ẹ̀rọ tiwa.
Wà lọ́wọ́ ẹ dákun, Ọlọ́run fún yín ṣe o. Ẹ ní dààmú, ọmọ yín ò ní sọnù o, ọmọ yín ò ní sọnù, gbọ́mọgbọ́mọ ò ní gbọ́mọ yín. Ẹ ràn wá lọ́wọ́ ni o, ẹ bá ní pè wọ́n wá o. Ọmọ ọdún 14 ń tèmi o, ọmọ ọdún 14 ń táyé o.
Àwa tí àwọn wọ́n gbé àwọn ọmọ wa la wà bí. Káúsára lọmọ tèmi náà ń jẹ́ Káúsára ní àlejò ni mí. Ọ̀nà àtijọ́ àti mo ni mò ń bá ká, kò ní bàbá. Èmi ni bàbá rẹ̀, èmi ni ìyá rẹ̀, gbà mí. Ọmọ Kútọ́nù ni mí. Mò ń kó wọn ká ní ọpẹ́lọpẹ́ Ọlọ́run ló yọ eléyìí náà. Wọ́n jọ lọ láàárọ̀ yìí, wọ́n jẹun tí wọ́n fi lọ. Mò ń dáná lọ́wọ́ pé tí wọ́n bá jáde bírèkì kí wọ́n wá jẹun. Ni mo jókòó síwájú níta bí mo ṣe rí àwọn ènìyàn ni. Bí mo ṣe rí wọn, wọ́n bo báyìí, wọ́n bo báyìí. Mo rí ṣòkòtò àmì bí mi dékìlẹ̀ bí wọ́n ṣe lọ síréètì ni wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn. Eléyìí kútúkútúkútú báyìí ni mo wà nù lẹ̀kùn ni mò ń ṣe ọmọ mi kí n tó síjú pé mò ń wá ẹ̀gbọ́n rẹ̀. Wọ́n ti rọ́ wọn lọ bí ẹran títí wọ́n fi dé sálẹ̀. Ká ní nẹ́tíwọ́ọ̀kì ń bẹ ní ìlú yìí ni àwa inú ilé tí mo wà gan bá pe àwọn èèyàn pé ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ìjọba lábẹ́ à ní nǹkan kan, àwa ṣàgbàṣe ni, àwa ṣàgbàṣe ni, ẹ ràn wá lọ́wọ́ kí àwọn ọmọ yẹn mi wọ́n jáde láàyè, kò ní bàbá. Kí n má fojú sunkún ọmọ mi kúlẹ̀ àbí.
ALF Yorùbá TV.